Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Paríparí ọlá Mọ́túndé Òdìnógò Ṣògo, Dókítà Ọlámídé tún ti gorí ètò. Kábíyèsí ọba tó ní gbogbo àgbáyé, ǹlẹ́ o, ọba àràmàǹdà tí gbogbo ayé faratì tí ò fara tó ń kóhun, iná gorí ilé fẹjú tó tó balẹ̀ ta ṣàràṣàrà, àkíkà níhàn, Ọlọ́run tí gbogbo ayé ń wò lọ́tùn lósì, ọba tó ṣe bẹ́ẹ̀ tó fúnni láyọ̀, tó fúnni lọ́lá, tó ń fúnni lóhun gbogbo. Ìpìlẹ̀ tẹ̀dó ló kọ̀ rẹ̀. Àwọn kan wò ẹ́ ṣùnṣùnṣùn, wọ́n ní wọ́n lo lódò tó mọ gbogbo àrè pátápátá. Mo ní bẹ́ẹ̀ ni o, ta ló dàbí rẹ̀? Ìwọ tí ń gba tálákà lọ́wọ́ ẹni tí fi í ṣe ìkógun. Ọba mi aláwòrán tí bisimilayi ramon rahim tó bẹ̀rẹ̀ orúkọ rẹ̀, tí alhamdulilayi ó sì tún máa parí orúkọ rẹ̀. Aláàánú àtolórí ọ̀fẹ́, ó kọ̀ rẹ̀ rèé o, ọba àwọn ọba. Arìnrìnrìn àmọ́bi tá a lè rìn dé tá a fi rí ọ, àwa àwa ọ títí tí àmọ́bi tá a ti lè rí ọ, àfìgbà tó o fi ra rẹ̀ hàn wá. Ìwọ ni mọ́ ìmúná tó jẹ́ pé gbà tó bá ní aróhùn làárí. Kábíyèsí rẹ̀ Olódùmarè, ìwọ lòkè rabandẹ̀ tí ò ní wó láì fà àbàdà. Bẹ́yìn bá forí sàpáta rẹ̀ afọ́, bá pátá rẹ̀ bá forí sẹ́yìn yóò tún fọ́ náà ni. Ayayayayaya, Ọlọ́run Olódùmarè, ìwọ lòkùnkùn tí í jẹ́ ká mọyì ìmọ́lẹ̀, ìwọ yìí kan náà nìmọ́lẹ̀ tí í jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, ká máa máa gbóṣùbà rabandẹ̀ fókùnkùn nígbà tó bá ṣe bẹ́ẹ̀ tó bá boni láṣìírí. Ooo, ìta rẹ̀, ìwé mímọ́ sọ wípé wúrà náà ló kún bẹ̀. Àdánitán, arínitán, aṣenitán, afúnitán, akẹ́nitán, agẹnitán, alanitán, arínitán, akúnitán, akúnitán, eyayayayaya. Ee, ó kọ̀ rẹ́ pọ̀, ó jẹ gbàgbèjì ló jẹ gbàgbè tí ó lóǹkà. Paríparí ọlá, ọlọ́wọ́n ọba mi, àwí ìwí tán, àrí ìrí tán, kẹ́ẹ̀kẹ́ tán, gẹ̀gẹ̀ tán, àfi ìrí tán, àrí ìrí tán, àkókò tán, àwa àwa tán, ọba tá a pè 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 tá a lè pè tán, ó dáni lóhùn àdúrà, kò tún ṣe bẹ́ẹ̀, kò tún dáhùn tá ẹ wò ó. Àkókò tí ń ṣe bẹ́ẹ̀ tí ń kó mi ń papá mọ́. Ọlọ́wọ́n ọba mi Èdùmàrè, kábíyèsí lónìí lórí ètò Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé. Ǹjẹ́ tó ẹ̀yin bàbá àti màmá, ẹ wá jẹ́ káwọn aráalé ńgbà tá a bá káwọn aráalé tán, kí Dókítà Ọlámídé náà ó káwọn aráalé. Lẹ́yìn ìgbà náà, a wá ṣe bẹ́ẹ̀, á nà ń bẹ́ ní ràbájì gan ní skunkẹ́lẹ́ tòótòtò ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní fìrìgìdì fín.
Kọ́lọ́wọ́ ẹ má ṣàánú ẹ̀ mẹ́ni ṣẹ́rí ìgbà tẹ́mi tí ń bọ̀ wá náà, mo ti ráwọn èèyàn tí ń sọ pé màmá o bẹ́ẹ̀ nínú gírò kó láìrọ̀ òjò yá máa jàgbádùn lọ lédè Nìgéríà. Mo ní à ọlọ́mọ ní bá wa ṣe inú gírò kò táwa ti wá ojú ẹ̀ máa kàn án là bàtà bá dákúnú gírò kúnlá máa bomi wẹ́ tí ì ṣì rẹ̀ ọkọ mi bẹ̀ ń bí ẹlẹ́ṣin kó kalẹ̀.
Ẹlẹ́rìn ṣẹ́ẹ̀nú àwọn àgbààgbà tẹ̀ ní ọmọ ẹ̀gbàgbọ́ wá, gbogbo wọn náà láti gbàgbọ́ lọ fún, àmọ́ àǹtí àṣẹ báyìí ogun fún kọ lọ́hùn. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà náà ní gbàgbọ́ mi wá. Ojú máa ń tì mí. Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní họ́ọ̀dù, mo ní kìmí. Samuel Olúbáyọ̀ Ọlámídé yín rèé, Dókítà Ọlámídé Apọ́nbẹ́pọ̀ representer, MC tó gba skiyaski miskiyaski yàgbàyaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba of Ìjọba Kingdom, world icon of peace, ojúlówó ọmọ ìyẹlẹ́ja tó dolóògbé nígboro ìlú Ìdèrè.
Ìlú Ìdẹ̀ra níjọ́sí. Ọmọ ayélujára ni mí, ọmọ òkè ìdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkú gbà yé ọ̀gbọ́n, ọmọ ayé gbèrègèdè kàtí òde, ọmọ bóun rókè ìdèrè kọ́ mọ́pẹ́ ìgbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lẹ̀ ọ̀bọ ọmọ lọ̀tán kí n tó lọ lókè ìdèrè wọn nítorí kíni ó nítorí kọlọ́lọ́mọ bá pọ̀lọ́mọ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ san alágbàlọ́ náà ló lòrò káyàbáyàbáyàbá. Èmi á máa jẹ́ kó yé eyín wípé Dókítà Ọlámídé tẹ̀ ń wò yìí, èmi lọ máa fèdè fọgbọ́n gbèdè lọ́wọ́ elédè tí ò lè fèdè kọ́ èdè wá èdè sọ ohun tó ń pèdè ń fi gbogbo èdè tó níhùn náà wá èdè káàkiri lọ́wọ́ ọba èdè tó ní èdè tó lè fèdè ṣẹ̀dá èdè tó sì ń fèdè kọ́ èdè kí gbogbo kédèkéde ọba lè mọ̀ wípé iṣẹ́ ń bẹ nínú èdè pípè tó yé ni yéké pérégedé àràbà bá àwọn èdè káyàbà. Lélẹ́yìí tá a jọ wà lónìí, èmi á máa jẹ́ kó yé eyín wípé òjò pátápátápátá fewé kókò ló bàtà ya pátápátá, apàpàtà dórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sè lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà, ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ó máa yún mi, ó yún wọn mi, kí ló yún wọn? Ètò Dókítà Ọlámídé ṣọwọ́ ìyá. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ nílé, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin tẹ́ ẹ ti ń pè, ẹ má tí ì pè báyìí ní ìsàlẹ̀ jù omi ò mà tí ì wọlé kẹ́ni kí ni táyà ṣe bẹ̀rẹ̀ ètò ní ràbájì gan. Ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá lórílẹ̀‐èdè Nàìjíríà, láwọn orílẹ̀‐èdè gbogbo, Benin Republic, Cote d'Ivoire, Niger, Cameroon, tó fi dé Libya, tó fi dé United States of Arab Emirates, tó fi dé United States fúnra rẹ̀, tó fi dé United Kingdom, tó fi dé gbogbo ibi. Thank you very much for loving us. I love you too. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, nígbà tí n bá padà dé ká wá nà ń bẹ̀ ní ràbájì gan, ká tún fi ìtàn ọ̀dọ́mọdébìnrin heyeyeyeye tó gbajúgbajà báyìí tí ìràwọ̀ rẹ̀ ń tàn lọ́wọ́ nínú eré orí ìtàgé àti eré àgbéléwò, ká ṣe bẹ́ẹ̀ ká fìtàn rẹ̀ kọ́gbọ́n, kó sì sọ bí tó ti bẹ̀rẹ̀, bó o ló ṣe rìn gan. Àwọn kan ń bẹ tí wọ́n yìí gbìyànjú, nǹkan kan ṣẹlẹ̀, wìnrìnwìnrìn ọ̀ sọ̀rọ̀, nǹkan ó gbé nǹkan hànú, pẹ́pẹ́ yìí ó pọnmọ alárìí ọjàgbá lónìí. Ẹ mọ̀ pẹ́ni tí mo gbé wá sórí ètò lónìí, ayayayaya. Ẹ̀yin bàbá wa, ẹ wà lórí ìkàlẹ̀, ẹ sì pa àwọn ọmọ yín kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n súnmọ́. Ẹ̀yin màámi ńkọ́, ẹ má kó omi kan, mo ń bọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrírin.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Abala abidi Olódùmarè láǹlà ṣe bẹ́ẹ̀ táwa tá a fi wọnú abala tá a ti gbé àlejò mi fún tòní, Adéọlá Ìmọ̀, tá a fi gbé wọlé. Ṣé àwọn pé àjà bí bàtà dídòjé ejò ẹ̀yẹ fífìlà gígèlè ẹ̀ bẹ́ẹ̀ bá ti dórí igi ẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹ̀ dúró gí gíga gíga nínú ọlá ńlá lọ́lọ́run ọba mi Èdùmàrè, gí gogoro tó ga tí ò síbi tí ò ga dé, gí gẹ̀rẹ̀jẹ̀ ibi tí à ṣe bẹ́ẹ̀ tí à bá gbà ó náà ní gí gẹ̀rígẹ̀rí ọba tí gẹ̀rí ayọ̀ fún ni, gí gígùn lọ́lọ́run ọba mi Èdùmàrè tí kò síbi tí kò ṣe bẹ́ẹ̀ tí kò gùn dé, gígìrì wò lọ́lọ́run ọba mi àláwùrà bí gòtò kan eléyìí tí gbogbo ayé ó máa kó sí tí ó sì máa gbé ni mì tí ò ní ṣe bẹ́ẹ̀ tí ò ní tán. Gí gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ lọ́lọ́run ọba mi Èdùmàrè, ọba tí kì í jẹ́ kí nǹkan kó ṣe bẹ́ẹ̀ kó pẹ́ yọ fún ni. Gígọ̀bì lórúkọ rẹ̀ ọba mi àláwùrà bí ọba nínú àwọn fìlà, gígírísì ayọ̀ ní ọba tí panilára tí mú kí dùnú ó ṣe bẹ́ẹ̀ kó máa dé bá ni. Gígérégé ni Ọlọ́run ọba mi tí kì í ṣe bẹ́ẹ̀ tí kì í wọ̀n láàbọ̀ ilé ò ọba mi àláwùrà bí kábíyèsí ọba aláṣẹ. Ẹ wò ó, ẹ jẹ́ ká lọ wo kílíìpù kékeré ẹ̀yún, ká wo fọ́nrán kékeré eléyìí tí àlejò wa tó ti ṣe bẹ́ẹ̀ tó ti kópa nínú àwọn eré bíi méjì péré. Ká wò ó, bàbá ti padà dé, èmi àtàlejò mi Adéọlá Àdúrà mi gbà ìmọ̀ náà láàjọ wọlé agbára. Mo lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Àyìnkẹ́ Oníkòyí àdìpẹ̀lẹ̀mọ́ lójú ogun.
Kò sáà sẹ́ni tí ò mọ̀ nínú wa pé ìmọ̀ àmọ̀jù ń da ìmọ̀ láàmú.
Èmi mọ́mọ́ tójú mi rí tó fi kàwé lórí 10 síbẹ̀ ò rẹ́wà àwé 10 ọ̀hún mú wa. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ni okùnfà àṣeyọrí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà ń bìbà yìí lọ́jọ́ tó.
Ìmọ̀.
Máa rántí pé ìwọ nìkan ló kù.
Ìwọ nìmọ̀ tí ò jẹ́ káyé wà lóòkùn.
Èmi Oṣuọlálé búra fún ọ lónìí Pé wọn ò ní yọjú sí ọmọ títí kú fi yà wá.
Èmi ni mo fún Àbíkẹ́ ní ìmọ̀ kékeré tó lò láti ṣe ẹ̀rọ amúnáwá o.
Ọlábọ̀dé. Báwo ni?
Mo wà okay.
Ẹ káàsán.
Wo arákùnrin kọ́pà, á dáa kó o di kíkí ẹ̀ mú. Mo fẹ́ fi wákàtí àti àkókò yìí, mo fẹ́ fi kì ọ́ nílọ̀. Á dáa kó o jìnnà sílẹ̀ wa òbí. Torí àtìgbà tó o ti súnmọ́ ni mi ò ti rójú ẹ̀ ńlẹ̀ mọ́. Wò ó, ṣó mọ̀ pé àrè ni ọ́ nílùú yìí? Ṣọ́ra rẹ o, kó o má bàa kábàámọ̀ pé o wá sí ìlú yìí.
Ọlábọ̀dé is equally my friend.
Èmi ṣáà ti sọ tèmi.
Who was that?
He's my friend I told you about some times ago.
Oh, okay. No problem. Jẹ́ ká máa lọ. Pẹ̀lẹ́, ṣé kò gbẹ jù ṣá?
Bẹ̀rẹ̀ ni mo jà, onítọ̀hún ríbi tí ó jà sí. Ẹ ti pè ní Àyìnkẹ́ Oníkòyí àdìlẹ́ẹ̀dógún lẹ́nu.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Adébítà wí yóò bá ti sọ̀rọ̀ pé adébíṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ́ni. Àlejò mi ti wà ń kalẹ̀, Adéọlá Àdúrà mi gbà ìmọ̀. Ẹjẹ́ àṣẹ bẹ́ẹ̀, ẹjẹ́ àwọ̀ ọbẹ̀ lọ. Èmi àtàlejò mi lájọ wà. Tálàlejò mi ọ̀hún, ó jẹ́ òṣèré orí ìtàgé, ọ̀dọ́bìnrin tí Ọlọ́run bùn ní ẹwà, tó bùn lọ́pọlọ, tó sì ń lò ó. Ọlọ́run fọpọlọ jíǹkí ẹ̀ pẹ̀lú ọgbọ́n. Tá a bá wá ń sọ̀rọ̀ nípa eré orí ìtàgé, gbogbo àwọn eré orí ìtàgé tí àti eré oníṣe tó fi mọ́ eré àgbéléwò eléyìí tí ó ti kópa ńbẹ̀, ó làmìlaka, ó ti ṣe gudugudu méje òun yàyà mẹ́fà, ìyún gúdùgúdù méje àti yáàyà mẹ́fà. Ẹnu ẹni kan báyìí ni Yorùbá sọ pé àti gbọ́ pọ̀ ń kórógbá lẹ́nu rẹ̀ kò sì tọ́ sọmọdé lẹ́nu fàgbàlagbà. Ẹjẹ́ àná ń bẹ́ àlejò mi Adéọlá Àdúrà mi gbà ìmọ̀, ẹ bá ń káwọn aráalé.
Ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ò yí padà, Adéọlá Olúṣọlá, èyí tí àwọn èèyàn máa ń pè ní Ìmọ̀.
Adéọlá Olúṣọlá, àdúrà mi tún wá gbà àbí àdúrà gbè mí?
Àdúrà gbè mí.
Àdà ọmọ ìlú bo náà ni Adéọlá Olúṣọlá ìmọ̀?
Ọmọ bíbí ìlú Òṣogbo ni mí ní Ìníṣà.
Ọmọ bíbí ìlú Òṣogbo ní Ìníṣà, ní Òṣogbo wa yìí.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa, ó ní bàbá wa kan tí wọ́n máa ń pè láti ìlú Òṣogbo. Kọ́ má dàbí ẹni wípé kàn ń pè bàbá wa, wọ́n máa ń pè gan-an, wọ́n sì nífẹ̀ẹ́ wa lọ́pọ̀lọpọ̀. Bàbá wa Babalọ́lá Amos, ẹ ti rọ́mọ yín láti ìlú Òṣogbo báyìí. Ádà ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ báyìí. Ṣọmọ ìlú Òṣogbo ni bàbá àti màmá ni, àbí bàbá nìkan àbí ìyá nìkan lọmọ ìlú Òṣogbo?
Ọmọ bíbí ìlú Ìníṣà ni dádì mi. So ìyá tó bí mi àti Gbọ̀ngán làwọn ti wá.
Gbọ̀ngàn gbọ̀ngàn, ṣẹ̀sì lè rántí ilé báyìí, Adéọlá?
Ah, èmi ò rántí o.
Kọlọ́mù ṣàánú. Adé, ẹ̀jẹ̀ á ṣe báyìí, ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ ní ràbájì gan. Adéọlá Ìmọ̀, yóò tó ìgbà wo, àbí kí n kọ́kọ́ béèrè báyìí, kí ló sún yín dé ìdí iṣẹ́ eré orí ìtàgé? Ṣé ẹ nífẹ̀ẹ́ sí i ni? Ṣé ẹ kọ́ ọ ni? Àbójẹ́bùn látọ̀run? Èwo ń bẹ̀?
Mi ò kọ́. Ẹ̀bùn tí Ọlọ́run ti gbé sínú mi láti kékeré ni. Àtìgbà tí mo ti wà ní kékeré ni mo ti nífẹ̀ẹ́ sí láti máa ṣe eré orí ìtàgé, pé àwọn tó ń act. So àti kékeré ló ti wù mí. So nǹkan tó ti wù mí, nǹkan tó tún wá wà nínú mi tí Ọlọ́run gbé jáde ní pé okay, nǹkan báyìí mo máa ṣe, mo dẹ̀ gbọ́dọ̀ ṣe ni. So àti kékeré ló ti wù mí láti máa ṣe eré orí ìtàgé. So.
So ẹ̀bùn sọ́nà dẹ̀ tún fún mi ni tó wà nínú mi tí mo fi ń act.
Ọ̀dà, ẹ̀jẹ̀ wa bẹ̀rẹ̀ báyìí. Kí àwọn sì ń bọ̀ wá síbi tọ́pọ̀. Adéọlá Ìmọ̀ Àdúrà gbèmí, ẹ̀bùn láti kékeré yóò wà tó ọdún mélòó báyìí? Ẹ mọ̀ pé èèyàn máa lára nínú tó yẹ pé kò ní tí ì máa dáa. Ẹlòmíì bí irú àwa yìí, orin máa gùn wá nígbà tá a wà ní kékeré, àmọ́ títí tó fi di 2002, 2003, àráyè. Ìgbà tó di 2002, 2003 láyé ṣe bẹ̀rẹ̀ pé ah, Ọlọ́run ti fà náà láyé, ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ orin yìí ṣọ́ọ̀ṣì. Ibo lẹ ti bẹ̀rẹ̀ orí ìtàgé ṣe gan-an, àtẹ́pọ́dún wò tẹ́ ẹ bá lè rántí?
Tí n bá kà báyìí, ó ti lọ bí ọdún 5 báyìí. Ní ọdún 2019 ni mo bẹ̀rẹ̀ sí ní act. Mo rántí gbà yẹn, Èkó ni mò ń gbé gbà yẹn. So èmi àtàntí mi la jọ ń gbé. So àwọn wá rí audition kan ní orí àgbéléwò, àbí tí má gbé yọgbá Yorùbá yẹn dáadáa, orí Instagram, orí IG. So wọ́n ti rí audition yẹn pé àwọn nǹkan wọn nídìí wọn níbì kan. So a lọ láti ìlú Èkó lọ sí ìlú Ìbàdàn láàárọ̀ kùtùkùtù. So ibẹ̀ á bá àwọn èèyàn bíi 100 níbẹ̀, jù bẹ́ẹ̀ lọ gan, táwọn náà wá fún nǹkan táwa náà wá fún. Kò sí ẹnìkan tó mọ̀ bóyá wọ́n máa mú òun bọ̀. Ìgbàgbọ́ lóníkálukú fi lọ síbẹ̀ pé wọ́n máa mú mi, èmi náà máa mú, èmi náà máa mú, èmi náà máa mú. So ìgbà tó yá, ìgbà tí a ṣe nǹkan tá a fẹ́ ṣe, wọ́n ṣáà ní kí ni a lè ṣe. Mo ṣáà ṣe nǹkan tí mo lè ṣe. Mo ṣáà sọ̀rọ̀, mo dẹ̀ sunkún pé òkè, gẹ́gẹ́ bí nǹkan tèmi ti plan láti lè pé màá ṣe tí n bá débẹ̀. So ìgbà tèmi ṣáà ṣe tán, wọ́n ní pé máa pè wá. So later, after 2 weeks, wọ́n wá pe àǹtí mi, torí nọ́mbà àǹtí mi ni mo fi sílẹ̀. Ìgbà tó ṣáà pe àǹtí mi gbà wọ́n ti mú mi ò, pé èmi ni màá ṣe lead role. Wọ́n dẹ̀ nídìí ọmọ tó máa ṣe bíi 45 scene, tó máa ṣe lead role, ọmọ Ọdúnládé. So ìgbà tó ń pè àǹtí mi báyìí pé ah, wọ́n máa ti mú mi, ìjọ yẹn mo kàn ṣáà ń sunkún ní ìtẹ̀wọ̀n kan tí mo fẹ́ sọ pé ah, hey, wọ́n mú mi kẹ̀, báwo ló ṣe jẹ́, kí ni mo ṣe, kíní kan kìnì kan. So àtìgbà yẹn láti ń bẹ̀rẹ̀ bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Tí máa rántí nígbà yẹn, Sunday Ọláníyì ni producer fíìmù yẹn. Adébáyọ̀ Tìjàní, àwọn ni wọ́n direct sinimá náà. So àtìgbà yẹn náà ti ń bẹ̀rẹ̀ pé kí jẹ́ kí èmi náà bẹ̀rẹ̀ láti bí jẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ yìí gẹ́gẹ́ bí iṣẹ́ tí èmi náà nífẹ̀ẹ́ sí láti kékeré.
Ọ̀dà, Adéọlá Ìmọ̀, ẹ̀jẹ̀ àwò báyìí, ọdún 2019 tẹ́ ẹ lọ ṣe audition ìyẹn, tẹ́ ẹ lọ ṣe ìdánrawò yìí láti ṣe eré kan, tẹ́ ẹ bá wò dáadáa, ẹ ní ọmọ Ọdúnládé Adékọ́lá, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ lè rántí orúkọ eré tí ẹ ṣe ń gbà ń gangan gan?
Bẹ́ẹ̀ni, Kèrègbè tó Fọ́ ni táìtù fíìmù yẹn.
Kí lẹ pọ̀ kọ́ ẹ̀?
Kèrègbè tó Fọ́. Kèrègbè tó Fọ́.
Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò.
Lẹ́yìn odò.
Ẹ̀ṣọ́ ilé ẹ̀dẹ̀yìn lẹ́yìn mi o, kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn.
Dẹ̀yìn lẹ́yìn odò.
Alága, ìyẹn ni wípé ó túmọ̀ sí pé ẹ ti bá Ọdúnládé Adékọ́lá, àbóhùn lẹ kọ́kọ́ bá ṣiṣẹ́ kurukuru nígbà tí ẹ wọnú eré orí ìtàgé.
Àwọn ni wọ́n ṣe bàbá mi nínú sinimá náà. Bímbọ́ Ọ̀ṣìn, àwọn ni wọ́n ṣe ìyá mi. Mo rántí gbà yẹn, mo níbi boyfriend mẹ́rin nínú fíìmù yẹn.
Ó ní ẹ̀yin nìkan tán, ẹ̀yin nìkan tán, ó tó bẹ́ẹ̀ náà, ẹwà yìí pọ̀.
Mo ní boyfriend mẹ́rin. Bọ̀dá Ibrahim Chatta, wọ́n wà lára àwọn boyfriend mi yẹn.
Bàbá eléwì kọ́ nù. Àdúpẹ́, àdúpẹ́. Ọ̀dà, kó tó di wípé àtẹ̀wájú níbẹ̀ òun, ṣó ti ní iṣẹ́ kan tẹ́ ẹ ti kọ́ tẹ́lẹ̀, àbó ní ìwé lẹ̀ ń kà kó tó di wípé ẹ wò pé mo fẹ́ yà sí ìdí eré orí ìtàgé, àbí ẹ̀ẹ̀kan ní nǹkan kan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ̀ kàwé, ẹ̀ kọ́ṣẹ́, ẹ̀ kàn ṣáà dúró náà ni pé n tí mo fẹ́ ṣe rèé?
Ẹ mo kàwé, mo jáde SS3 ní 2016. So 2017, 18, 19, mo wà lọ́dọ̀ àǹtí mi lẹ́kọ̀ọ́, mo ń ṣiṣẹ́ pé at least kémi náà ṣáà rí owó nǹkan kan. Kó tó wá di wípé àǹtí mi wá ní pé kí ni nǹkan tá a ṣe fẹ́ ṣe gangan gangan. Mo wá ní òkè, bóyá kí n lọ kọ́ iṣẹ́ télọ̀, torí mo nífẹ̀ẹ́ sí iṣẹ́ télọ̀. Mo wá lọ ń kọ́. Ìgbà tí mo lọ ń kọ́ náà, ìgbà tó tún yá, ọ̀gá mi tó máa ń kọ́ wa náà, wọ́n really serious, wọn kì í dúró sí ẹnu ibi iṣẹ́. Tí mo pẹ́ mi ò kọ́ṣẹ́ télọ̀ mọ́ o, mi ò tẹ̀wá mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe báyìí. So àǹtí mi ṣáà ní kí n máa bọ̀ lẹ́kọ̀ọ́, pé kí n wá ṣáà wá dúró tí àwọn, pé kí n má worry, pé everything máa wà okay. Kó tó wá di wípé àwọn náà wá wo kíní yẹn ní Instagram, tó wá ní à Díọlá, ó dẹ̀ nífẹ̀ẹ́ sí iṣẹ́ yìí o, ṣé wàá ṣe? Ṣé ká lọ? Ẹ jẹ́ ká lọ. Bá ṣe gbéra nìyẹn láàárọ̀ kùtùkùtù níjọ́ kejì. Bá ṣe lọ nìyẹn. Mo rántí aṣáàdé Ìbàdàn títí 8. So bá yẹ dé Ìbàdàn, adé ibi tá a fẹ́ ṣe kínní yẹn, àwọn everybody, àwọn èèyàn pọ̀, ẹ̀rù bà mí. Ìgbà tí mi ṣáà ń sọ pé, "Ah, calm down, má worry, everything máa wà okay, mo máa mú wọn, ìwọ náà máa mú wọn ní choice." Mo ní, "Ah, ṣé ẹ tí wọ́n kọ́ máa mú mi nàbẹ́ ẹ̀ mọ̀ wọ́n?"
Ọ̀dà, ẹ jẹ́ á wò báyìí.
Ọ̀nà ṣáà má worry.
Ẹ jẹ́ á wò báyìí. Àǹtí yìí ń ṣe lè dákọ wọn kẹ́ ẹ bá wa kí wọn dáadáa tí wọ́n ṣùgbà yín yìí, ẹ bá wa dákọ, ẹ bá wa kí wọn.
Olúṣọlá Esther Ọdúnayọ̀ ní orúkọ wọn. Àwọn náà act, but wọn really, àwọn náà wọn really fẹ́ nípa iṣẹ́ àwọn ọ̀sẹ̀ wà into acting tí wọ́n báyẹn báyẹn bí èmi ṣe wà nínú acting. So wọ́n really like acting báyẹn báyẹn. So mo kí wọn, ẹ ṣé o àǹtí mi, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ọ̀sẹ̀ tó kọjá ló yẹ kí n gbé yín wá, ẹ wá lè fẹ́ ṣe kinní kan. Èmi èyí fọ̀rọ̀ pamọ́, èmi ò ṣe mọ̀ pé oníròyìn lèmi, olórin lèmi kọ́ lọ́wọ́ ọ̀sán ń wọ̀ láṣìírí àwọn aráalé mọ̀, èmi ò láṣìírí, èmi ẹ ń bá fẹ́ fàṣírí rẹ̀ sọ́wọ́ dókítà tọ̀. Ẹ lè fẹ́ ṣe kinní kan tí ò jẹ́ kẹ́ ẹ lè wá lọ́sẹ̀ tó kọjá, ó yà mí lẹ́nu, kí ni nǹkan ọ̀hún?
Actually, mo school ní Polytechnic of Ibadan. So ND program ni mo ṣẹ̀ṣẹ̀ parí. Music ni mo dẹ̀ ń study.
Ẹ tún study theatre and art?
Rárá o, ah, ẹ mọ̀ pé ọgbọ́n òfin síbì kan, so èèyàn gbọ́dọ̀ máa lọ káàkiri.
Ọlọ́run ọba mi Èdùmàrè. Ọ̀dẹ̀ wa jẹ́ àwò báyìí, ẹ jẹ́ àwò báyìí.
Yes, sir.
Ẹ ti bẹ̀rẹ̀ látọdún 2019, ẹ tún wá wò pé ẹ fẹ́ kàwé, ṣé owó ni Ọ̀yọ́ ni àbí ẹ kàn wò pé ẹ ṣáà gbọ́dọ̀ kàwé? Kí nìdí tẹ́ ẹ fi tún múwèé lókùnkúndùn pé mo fẹ́ kàwé síwájú sí i?
Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ lára wa ṣá nígbà míì, àwọn èèyàn máa ń gbà wípé wọn kì í lọ sí school, pé bí iṣẹ́ yìí kò kí ń gbà kéèyàn ṣe nǹkan míì àbí kéèyàn lọ sí school. So ìdí nìyẹn tí mo rò pé àwọn èèyàn ti ń sọ kínní pé tí n bá lọ act, mi ní lọ sí school. Àwọn tó tẹ̀ sọ ti pọ̀ pé ò ní lọ school, ò ní ráyè sí school. Òun ní rárá, mo gbọ́dọ̀ ṣe kínní, mo gbọ́dọ̀ lọ sí school, tí mi ò dẹ̀ tún ní parí síbi tí mo tún wà tí mo tún fẹ́ continue. So nítorí ẹ̀ ni mo fi wò pé okay, mo gbọ́dọ̀ lọ sí school yìí, ó ní ìdẹ̀ tí bí mi tiẹ̀ fi music yẹn ṣe nǹkan, but music yẹn náà mo fi ń ṣe nǹkan torí mo máa ń ṣe soundtrack. So mo wò pé okay, fine, mo ní ìdí kìíní yìí, mo gbọ́dọ̀ lọ fún. So ìdí nìyẹn tí mo fi wò pé okay, mo gbọ́dọ̀ tẹ̀síwájú, mo gbọ́dọ̀ dúró sójú kan.
Ọ̀dà, ẹ wá já bẹ̀rẹ̀ láti ibi tó yẹ ká ti bẹ̀rẹ̀ gangan gan báyìí. A ti dójú iṣẹ́ o, Adéọlá Ìmọ̀, ṣe é jókòó dáadáa báyìí?
Bẹ́ẹ̀.
Ṣe ẹ ti ready bí àṣà àwọn eléèbó?
Bẹ́ẹ̀ni.
Adéọlá Ìmọ̀, kí ló mú tí wọ́n fi ń pè yín ní Ìmọ̀? Torí kò síbọ̀ nu ọkọ̀ yín, kí ló bá àdúrà?
Sinimá kan ni ó fún mi ní orúkọ tó jẹ́ Ìmọ̀. Ní ọdún 2020, mo lọ sí orí set ọ̀gá mi Abíọ́lá Abógúnbẹ̀pọ̀. So mo kàn lọ sí orí set wọn, just to see náà ni mo ní ní orí set wọn. So mo wá lọ síbẹ̀, mo ṣáà kọjá níwájú wọn jọ yẹn, wọ́n wá pè mí, wá ní Kèrègbè. Mo dẹ̀ ń jẹ́ ńgbà yẹn gẹ́gẹ́ bí fíìmù tí mo kọ́kọ́ ṣe, Kèrègbè làwọn èèyàn fi ń pè mí, Kèrègbè, Kèrègbè. So wọ́n wá pè mí níjọ́ yẹn pé Kèrègbè sá. Ó dẹ̀ ní sinimá kan, fíìmù kan tí mo dẹ̀ ń kọ script ẹ̀ o, Ìmọ̀dẹ̀ ní title ẹ̀, ṣé wàá ṣe lead role? Wọ́n kọ́ yà mí lẹ́nu pé ah, ẹ dúró náà o, kí ló ṣẹlẹ̀ sí bí?
Gbógun bẹ̀ kan náà.
Bẹ́ẹ̀ ni, lead role. Mo ní bẹ́ẹ̀ ni sà, má ṣe pé má ṣe sà, gẹ́gẹ́ bí nǹkan tèmi náà ti ń wá mi ti ẹ̀ bá tún rò pé àpé bí ẹlòmíì tẹ̀ tún máa ẹ mọ̀ ó, like everything kàn yá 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 pé ah, lead role, má ṣe sà. Ó ní òkè, kò sí wàhálà, á dẹ̀ bẹ̀rẹ̀. Ó dẹ̀ di pé mo ní pé kí n wá láti Èkó wá sí Ìbàdàn, pé màá ní láti wà lọ́dọ̀ àwọn for some time, like ká máa fi lọ káàkiri, ká lọ kọ script, ká lọ ya picture, photoshoot fún poster film. Mo ní kò sí wàhálà sà. Mo pa àǹtí mi, àǹtí mi nípa àwọn máa wá, kí n má worry, wọn wá bá mi, àjọ wà ń bẹ̀. So bàtà wa ṣe fíìmù yẹn tán, gẹ́gẹ́ bí title fíìmù yẹn, Ìmọ̀, Olúwa fún mi ní Ìmọ̀. Gẹ́gẹ́ bí title fíìmù yẹn, wọ́n máa ń pè ní, wọ́n máa ní Tọ́láníkáwò Àyìnkẹ́ Oníkòyí tí ìnagijẹ, ṣé ìnagijẹ àbí ìnagijẹ?
Ìnagijẹ.
Yorùbá ẹ̀ lè jẹ́ ẹ̀hẹ̀n, Tó ń jẹ́ Ìmọ̀. So ibẹ̀ ni mo ti gba orúkọ Ìmọ̀ táwọn èèyàn fi ń pè mí nímọ̀.
Ọ̀dà, ní ṣókí, kí lẹ lè sọ nípa Bógunńbẹ̀, bàbá Bógunńbẹ̀ yìí, ẹ̀gbọ́n wa yìí, kí lẹ lè sọ nípa wọn ní ṣókí?
Ah, hey. Wọ́n jẹ́ olùdarí tí ó máa ń tọ́yàn sọ́nà. Wọ́n jẹ́ èèyàn tó jẹ́ pé wọ́n máa ń fẹ́ jẹ́ kí àwọn èèyàn tó wà ní around àwọn kan move. Wọ́n dẹ̀ jẹ́ ọ̀gá gidi tó ń tọ́yàn sọ́nà.
Ọ̀dà, ẹ jẹ́ á tẹ̀wájú. Adéọlá Ìmọ̀, yóò wá tó bíi eré àgbéléwò mélòó tẹ́ ẹ ti kópa, tẹ́ ẹ lè kà báyìí, tẹ́ ẹ ti kópa nínú ẹ̀ látìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ látọdún 2019? Yóò tó bíi mélòó tẹ́ ẹ bá ní kẹ́ ẹ kà lé ní èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà?
Ah, tí n bá ní kí n máa kà á, ó máa ti ju 30 lọ.
Eh?
Èmi wà tí kò ṣe pé mo bẹ́ẹ̀ ni.
Hey.
Èmi wà tí ò kì í ṣe pé mo ṣe lead role àbí sub lead, but bóyá bí five scene, six scene. So but màá kà á pé mo wà nù sinimá náà ni, tó máa ju 30 lọ tí n bá ní kí n kà.
Àmọ́ eléyìí tẹ́ ti ṣe lead role tó jẹ́ pé ẹ̀yin gangan gan ni ojú ẹ̀ ti yọ, yóò tó bí ẹyọ kan àbí méjì, àbí?
Ẹ Kèrègbè tó Fọ́, Gbáremú, Ìmọ̀, Ìyígbà, In Between, Tẹ́mi Bá Wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí mi ò rí lè rántí.
Ó ti pọ̀. Ṣé In Between yẹn kọ́ ni ẹ̀yin àti Ṣógbẹ́wẹ̀, àbí?
Ẹ ṣé gbowó ẹ fíìmù tèmi gangan nìyẹn.
Tó ti tì í báyìí, tó tì í ṣubú.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́gà bọ̀dá wọn láìkì obìnrin, ó tì í báyìí, ẹ̀yin náà, ah, he's equally my friend. Ọ̀dà.
Call my friend, mi ò parọ́.
Àbí kẹlẹ́wẹ̀ ṣàánú. Ọ̀dà, ẹ̀jẹ̀ àṣẹ báyìí. Adéọlá Ìmọ̀ Àdúrà Gbèmí, bẹ́ẹ̀ bá wò ó dáadáa lọ́wọ́ tá a wà yìí, yóò tó àwọn òṣèré orí ìtàgé mélòó tí ẹ ti bá ṣe tó jẹ́ wípé ẹ wò, "Èmi àti wọn àjọ máa ń sọ̀rọ̀ dáadáa, yàtọ̀ sí pé mo kàn bá wọn ṣeré, tá àjọ máa ń sọ̀rọ̀," yóò tó mélòó?
Ah, ẹ tí bá ní kí n kà á, á máa lọ bíi seven ṣá, because kò ń ṣe gbogbo èèyàn ní ẹ mọ̀ ní ó ní àǹfààní àti máa báyàn sọ̀rọ̀ nígbà gbogbo. Báwọn kan tẹ̀ pé mo pé yes, wọ́n máa advice ni wọ́n máa ń bá mi sọ̀rọ̀. Ṣẹ́gbọ́n ẹ wà láàrin wọn. Bọ̀dá Ibrahim Chatta wọ́n wà láàrin wọn.
Ibrahim Chatta, ó di méjì.
Múyìwá Adémọ́lá wà láàrin wọn.
Múyìwá Adémọ́lá.
Múyìwá Adémọ́lá wọ́n wà láàrin wọn.
Káyàbá.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀dà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jẹ́ wá ṣe báyìí. Ẹ ti sọ̀rọ̀ Ṣògbẹ́rẹ̀, ẹ ti sọ̀rọ̀ Ibrahim Chatta, ẹ ti sọ̀rọ̀ Múyìwá Adémọ́lá. Tá a bá ń sọ̀rọ̀ nípa eré orí ìtàgé, àwọn tá à ń sọ yìí, bí àwọn bá sí ń bẹ̀ gan-an, kò tí ì dùn pa ṣe rí eré ẹ̀gbọ́n Ibrahim Chatta ń gbà mí tí n bá kàn wò pé, "Ah, Ọlọ́run ló bùn bọ̀dá ìlẹ́bùn tó yìí, kọ́ lọ́wọ́n ṣàánú." Ọ̀dà, Adéọlá Ìmọ̀, ẹ jẹ́ wá wò báyìí. Ẹ ti ṣeré, ẹ ti ṣeré lọ, ẹ ti ṣeré bọ̀, ẹ sì ń tẹ̀ wájú. Nínú àwọn eléyìí tẹ́ ẹ ti ṣe tó ti lé ní bí 30 yìí, èwo lẹ wò pé ó fún yín níṣẹ́ tó pọ̀ pé ah ah, ó là yín lóògùn gan tẹ́ ẹ lè gbàgbé?
Ìmọ̀ ni, ìmọ̀ ni. Because story yẹn ó deep gan. Kò ń ṣe, ó wà challenging fún mi gan láti ṣe arúgbó kí n tún wá ṣe ọmọ kékeré.
Láti ṣàrúgbó.
So ó wà fún mi díẹ̀, kò dẹ̀ tún wà fún mi gẹ́gẹ́ bí nǹkan tọ́nà sì fi sí mi nínú pé màá ṣe, tèmi kò mọ̀ pé mo lè ṣe. So òun ló ó stress mi díẹ̀, bọ̀ Ọlọ́run gbàsà, Ọlọ́run ṣàjẹwọ́ agbára ẹ̀.
Ọ̀dà. Ó jẹ́wọ́ agbára. Ọ̀dà, ẹ̀já wò báyìí lọ́wọ́ báyìí. Adéọlá Ìmọ̀, ṣé ẹ̀yin náà ń gbèrò láti ya eré oní ìtàgé àbí eré àgbéléwò tiyín, àbí ẹ kàn fẹ́ máa báwọn èèyàn ṣe eré àgbéléwò tiwọn lọ?
Mo ti ya ayọ̀ kan, which is In Between, bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ ní In Between un?
Bẹ́ẹ̀ni.
Bó ṣe dùn tóun.
Káyàbàyàbàyàbà, Ọlọ́run ọba mi Èdùmàrè. Àbájọ ọlágbára á pọ̀, ọlágbára á pọ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bó wàá ní báyìí, ṣé ká tún máa retí àbí ká tiẹ̀ wọ́n ti retí nsìnsìn?
Mi fẹ́ la gbogbo ẹnu sọ̀rọ̀. Ṣe wá rí èyí tó tún ń bọ̀ yìí, ó tún lágbára ju in between lọ. Ṣàyẹ kí ọ̀ra.
Ṣé kìí ṣe pé ọ̀rọ̀ bí ìfẹ́, bí ìfẹ́, bí ìfẹ́ báyìí lẹ́yìn fẹ́ wọn kọ báyìí?
Mi fẹ́ kẹ́ guess.
Ọ̀dà, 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 mi tí ì guess, mi tí ì guess. Ẹ jẹ́ àtẹ̀wájú. Adéọlá Ìmọ̀, nínú eré orí ìtàgé yìí, kó tó di wípé ń béèrè ìbéèrè kan tí ń tawọ́ tasẹ̀ nínú mi, ẹ jẹ́ n kọ́kọ́ béèrè tí ń tawọ́ tasẹ̀. Kí làfojúsùn yín nínú eré orí ìtàgé, eré oníṣe, eré àgbéléwò yìí? Kí ni àfojúsùn yín gan-an?
Kí ni àfojúsùn mi gẹ́gẹ́ bí?
Pé bóyá lọ́jọ́ ọ̀la, ohun tí mo fẹ́ dà nínú eré yìí o, ohun tí mo fẹ́ fi eré yìí ṣe rèé o, báyìí mo ṣe fẹ́ ṣe o, nǹkan báyìí ni mo fẹ́ dà nínú eré orí ìtàgé tí mo ń ṣe.
Gẹ́gẹ́ bí, ok, àfojúsùn mi, ṣé nípa tíátà àbí yàtọ̀ sí tíátà?
Tíátà. Nípa tíátà àti yàtọ̀ sí tíátà, ìjáwó ẹ kọ́kọ́ mú ti tíátà lẹ́gbẹ̀ẹ́ kan.
Ok, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí nípa tíátà. Gẹ́gẹ́ bí àfojúsùn tèmi ní ni wípé kí n ní owó lọ́wọ́, àwọn tí ó bá jẹ́ tó jẹ́ pé ẹ mọ̀ pé ẹlòmíràn tó jẹ́ pé agbára ẹ̀ kò lágbára àti produce, pé kò lágbára owó àbí nǹkan kan, but ó ní story. Tẹ́ bá wo story ẹ̀, máa rí pé story gidi lẹni yìí ni. Ó dẹ̀ ti cast already, kò sì mọ àwọn tó fẹ́ lò, tó jẹ́ pé ẹ̀yin kan máa sọ pé story máa dùn tó wù mí kí n fáwọn lówó pókè, ó yá, mo fẹ́ máa gbówó fáwọn èèyàn láti máa fi produce. So wà bẹ́ẹ̀. So nípa àfojúsùn mi yàtọ̀ sí tíátà, ah, ìyẹn lọ fà.
Ó lọ fà, ó lọ fà. Ee, àwọn ará Èkó dé, àwọn ará Òṣogbo dé báyìí, Òṣogbo òròkì. Ó lọ fà. Ọ̀yá, ẹgbẹ́ wa rìn, mo wà ń bẹ̀, we move.
Ó wù mí kí n ṣí iléeṣẹ́ ńlá èyí tí wọ́n ń ta fabrics, lace ní àǹkárá ní oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ ni, nípa aṣọ, báàgì, bàtà.
àwọn aṣọ,
So Ṣe rí nìyẹn sá.
N tó wù yín nù. Kó tó di wípé ń jẹ́ kẹ́ ẹ sinmi díẹ̀, ẹ jẹ́ kí n béèrè yìí. Adéọlá Ìmọ̀, àwọn èèyàn máa ń sọ pé ah, àwọn tó ń ṣe tíátà ọ̀kìnní kan kìnìkan kan, àmọ́ ìní tí ì lọ ọbẹ̀ ẹ bàbá ti padà dé ìwọ̀n àbèrè.
Yes, sir.
Ẹ jẹ́ n béèrè eléyìí: àwọn wo ló jẹ́ àwọn àwòkọ́ṣe yín nínú eré àgbéléwò, eré oníṣe, eré orí ìtàgé yìí, tẹ́ ń wò pé àwọn àwòkọ́ṣe mi rèé, tó ń pè ní role, tó lóyìnbó ń pè ní role model, tó sì jẹ́ pé ẹ fẹ́ tó wọn, ẹ fẹ́ jù wọ́n lọ, ẹ fẹ́ dáa jù wọ́n lọ nínú eré orí ìtàgé?
Àkọ́kọ́, Fúnkẹ́ Akíndélé. Wọ́n jẹ́ àwòkọ́ṣe fún mi. Bẹ́ẹ̀ni. Second person, ẹni ò sí Nàìjíríà, American actor ni wọ́n ṣù, so Taraji P. Henson lórúkọ wọn. Taraji P. Henson. So àwọn náà jẹ́ àwòkọ́ṣe fún mi.
Láwọn ọkùnrin ńkọ́? Jẹ́ láwòkọ́ṣe tó jẹ́ tọkùnrin?
Ọkùnrin, Ibrahim Chatta wà láàrin wọn.
Hey! Ó dé ní. Ó dé ní.
Ibrahim Chatta àti Ọdúnládé Adékọ́lá.
Ó dé ní. Ọdúnládé Adékọ́lá, ọmọga ẹsẹ̀gùn. Ọ̀dà, bàbá àti màmá, ṣọlọ́run sì fún wọn láǹfààní láti wà báyà bí?
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n fọwọ́ sí i nígbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ eré orí ìtàgé, àbí àwọn náà ò fẹ́ kẹ́ ẹ ṣeré orí ìtàgé, ọ̀tọ̀ ní tí wọ́n fẹ́ kẹ́ ẹ ṣe?
Ah, well, ìgbà tí mo sọ fún wọn pé mo fẹ́ máa act, pé wọ́n mú mi fún audition nǹkan nǹkan, wọn kọ́kọ́ fọwọ́ sí i. But ìgbà tó yá, wọ́n ní pé kí n má worry, pé iṣẹ́ tí àwọn rí pé iṣẹ́ tí Ọlọ́run ti sọ pé màá ṣe nìyẹn. Kò dẹ̀ sí nǹkan kan táwọn fẹ́ ṣe sí i ju káwọn fọwọ́sowọ́pọ̀, káwọn dẹ̀ máa gbàdúrà fún mi, káwọn dẹ̀ máa tì mí lẹ́yìn lọ. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn torí pé wọ́n support mi.
Ọ̀dà, ọ̀yà, ẹ wá ẹ dákọ̀ wọn ní sàn-án. Ẹ sọ pé ẹ kọ́ music báyìí, bóyá ẹ forin kí wọn. Ẹ dákọ̀ wọn ní sàn-án, kẹ́ ẹ kí wọn gẹ́gẹ́ bí ọmọ sí bàbá, gẹ́gẹ́ bí ọmọ sí ìyá. Ẹ kí wọn, ẹ farabalẹ̀, ẹ kí wọn.
Okay.
Nǹkan tẹ́ fún mi yẹn le díẹ̀.
Ó yá, ẹ lè mọ́ kọrin, ẹ lè mọ́ kọrin, ẹ ṣáà kí wọn gẹ́gẹ́ bí ọmọ sí ìyá, gẹ́gẹ́ bí ọmọ sí bàbá. Ẹ má ṣe pàṣẹ o, kò sí pàṣẹ ní àyín.
Bẹ́ẹ̀ rárá rárá. Mo kí bàbá mi, Omiṣọlá Káyọ̀dé, èyí tí àwọn èèyàn máa ń pè ní Shout Hallelujah, torí prophet ní dájú mi. Mo dẹ̀ kí ìyá tó bí mi lọ́mọ náà, Fọláṣadé Omiṣọlá. Torí tí kò bá sí àwọn, kò lè sí èmi. Tí kò bá sí ìfọwọ́sowọ́pọ̀ àwọn òbí mi, kò sí èmi, kò sí nǹkan tó ń jẹ́ ìmọ̀, kò sí nǹkan tó ń jẹ́ Olúṣọlá Adéọlá. Àwọn náà bí mi wá sáyé, kò lè dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ púpọ̀ nítorí pé wọ́n fọwọ́sowọ́pọ̀, wọ́n dẹ̀ ń tì mí lẹ́yìn. Wọ́n á dẹ̀ jèrè mi lágbára Ọlọ́run.
Àmín, àmín. Àwọn èèyàn ti ń pè Adéọlá Ìmọ̀, àmọ́ kó tó di pa máa gbé pé ẹ̀yin tẹ́ ń pè yìí, ẹ ṣeun, àdúpẹ́dúpẹ́. Kó tó di pa gbé ìpè, ẹ jẹ́ kí n jẹ́ kí Adéọlá Ìmọ̀ kó sinmi ìṣẹ́jú àyá 10, 10 seconds. Ẹ jẹ́ ń dókè lọ́hùn, tí ń bá padà dé, èmi náà ní ìbéèrè kan. Ṣe mọ̀ pé èèyàn gbọ́dọ̀ rárẹ̀ wà báyìí, èèyàn gbọ́dọ̀ rárẹ̀ wà báyìí, kọ́ má jẹ́ pé àwọn ẹ ó ti yé yìí rà. Àmọ́ ẹ jẹ́ ń dókè lọ́hùn, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Kábíyèsí Olódùmarè, a ti padà dénú, ẹ sì láǹfààní láti máa pè wọlé báyìí. Ìbéèrè tóun kẹfẹ́ béèrè lọ́wọ́ Adéọlá Ìmọ̀, ẹ béèrè ẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ gbàdúrà fún, ṣẹ́ mọ̀ pé ẹ ń bá gbàdúrà fọmọ ọlọ́mọ, àdúrà ọmọ àdébọmọ tiẹ̀ náà. Ẹ̀yin tẹ́ sì fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ Dókítà Ọlámídé náà, láti ìlú Ìbàdàn tí mi ò bá ṣì iná ni Adéọlá Ìmọ̀ ló ti ń bá wa sọ̀rọ̀, tàbí kọjá láti ìlú Èkó, tàbí kọjá láti ìlú Òṣogbo. Ńgbà wọn bá padà dé ní ìsìn, a máa béèrè. Adéọlá Ìmọ̀, ẹ jẹ́ á tẹ̀ wájú. Adéọlá Ìmọ̀ nǹkan ń bẹ̀. Adéọlá Ìmọ̀, ẹ jẹ́ ń béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín, àmọ́ kí n tó béèrè, nọ́mbà tẹ́ máa pè sí ń bẹ lójú móhùnmáwòrán yín. Tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ dákọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Lẹ́yìn yín ò, ẹ jẹ́ kí ẹ̀rọ móhùnmáwòrán yín kó yí lọlẹ̀ pátápátá. Ẹ dákun, torí etí ègbéjì. Ẹ̀yin tẹ́ ń pè òun, ó ń rè bété. Nọ́mbà tẹ́ pè sí níbẹ̀ lójú móhùnmáwòrán yín òun. Adéọlá Ìmọ̀, àwọn èèyàn máa ń sọ pé ẹ̀yin tẹ́ ń ṣeré orí ìtàgé, àbí kí n sọ pé àwa tá à ń ṣeré, nítorí àlè ẹni tí ń bá ń jókòó báyìí náà tí ń bá ń bá òṣèré orí ìtàgé sọ̀rọ̀, ó ti ń ṣeré orí ìtàgé náà nù. Wọ́n lẹ́yìn tẹ́ ń ṣeré orí ìtàgé, tẹ́ ẹ jóbìnrin, wọ́n lọ́pọ̀lọpọ̀ yín ẹ máa ń láìkè àwọn akọ dáadáa, àti pé ṣe lè máa ń fa àwọn akọ ṣakọ. Bó o ní àríwísí òun, ṣé lóòótọ́ ni wípé ẹ máa ń fi akọ ṣakọ? Àmọ́ kẹ́ ẹ tó dáhùn, ẹ jẹ́ ń gbé pè yìí náà. Hello.
Lọ́wọ́ sọ́wọ́n yá.
Ọwọ́ ń yá ọ, ẹsẹ̀ ò dúró o. Tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Orúkọ mi ni Pásítọ̀ Israel Adéwùmí láti ìpínlẹ̀ Niger.
Láti ìpínlẹ̀ Niger, ẹ bá ń gbàdúrà kan fún Adéọlá Ìmọ̀.
Lórúkọ Jésù, yóò dára fún yín.
Àmín o.
Lórúkọ Jésù, ẹ̀ ní sì ṣe.
Àmín o.
Tí ẹ bá ti lọ káàkiri, àbọ̀ náà ó dájú lé lórí.
Àmín o.
Ọba tí ń pa Ísírẹ́lì mọ́ tí kì í tògbé kò ní tògbé nítorí ọ̀rọ̀ yín.
Àmín o.
Ọlọ́run mọ̀ fún yín ní mọ̀ sí.
Àmín o.
Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ṣeun, àdúpẹ́ bàbá wa.
Mo kí wọn, wọ́n kú kò kẹ́rífa. Inú mi mọ́ dùn fún ọmọbìnrin tó bá jáde láti jẹ́ kó náà tún nímọ̀. Wọ́n tún jáde nígbà tó kàdé, bí wọ́n tún fẹ́ kàdé, wọ́n tún bẹ̀rẹ̀ rí, wọ́n tún kà lọ. Inú mi mọ́ dùn. Ìmọ̀ ṣe pàtàkì púpọ̀. Lórúkọ Jésù, ọpọlọ yóò ní jábà. Ọlọ́run ó dúró tì yín. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ṣeun, àdúpẹ́. Ẹlòmíín bẹ́ẹ̀ ń bẹ̀, ẹ jẹ́ àgbẹ̀pẹ̀ yìí. Hello. Ìyún ò ti rí bété, mò ń bọ̀, ẹ jẹ́ n kọ́kọ́ gbélé yìí ná, ẹ má bínú. Hello.
Hello.
Ṣọwọ́ ń yá o.
Ṣé yá o?
Ọwọ́ ń yá, ẹsẹ̀ òdúró. Tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Alàgbà Prọfẹ̀tì Anadúwàpọ̀ ni o.
Látẹ̀kọ́, Èkó akéte arómisá lẹ̀gbẹ́lẹ̀gbẹ́.
Àwa nìyẹn o.
Prophet Àánú Olúwapọ̀, ẹ bá ń gbàdúrà ẹ̀yọ kan ṣókí fún Adéọlá Ìmọ̀.
Mo gbàdúrà fún Adéọlá, òkè ayọ̀ tó ń gùn lọ ò ní jábọ́ láéláé.
Àmín o.
Ó tún yẹ táyé ń gbà tiẹ̀ tó kọ́ sí òní kò ní dìrò ẹ̀yìn.
Àmín o.
Wà á ṣàṣeyẹ o.
Àmín o.
Jésù gbọ́ wa.
Àmín. Jẹ́ níbèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ Adéọlá Ìmọ̀?
Tàbí lọ́wọ́ dókítà.
Ìwọ bẹ̀rẹ̀ ni pé bóyá ṣe kó máa ṣe lọ, wọ́n wá yíwà padà. Ìgbà bèrè yẹn.
Ẹ ṣeun bàbá wa, ojú òní tì yín láti ìpínlẹ̀ Èkó, Prophet Àánúolúwapọ̀. Ẹ ṣeun, àdúpẹ́. Ẹ jẹ́ àtẹ̀wájú. Adéọlá Ìmọ̀ọ́yá, dá mi lóhùn ìbéèrè òun, ẹ dáhùn.
Ṣe lè bá mi tún ní ọ̀rọ̀ yẹn?
Ẹ jẹ́ n bá yín tún béèrè. Àmọ́ àwọn èèyàn pọ̀ lórí ìlà báyìí o, tẹ́ ẹ ní wọn tún ẹ jẹ́ nǹkan tó gbélé yìí náà. Ẹ lóò ṣọwọ́ ń yá.
Ọ àdúpẹ́ dókítà, mo ní kí n gbàdúrà fẹ́yìn náà ni lórúkọ Jésù, ọpọlọ tí iná ò ní dọ́gba o.
Àmín àṣẹ.
Ọlọ́run dúró tì yín o.
Àmín o.
Àwo tẹ ṣe jáde òun ní orúkọ Jésù, ẹ tún ṣètò tó dára jù báwọn lọ. Ayé ò mọ̀ fẹ́ yín, ayé ò ní kọ̀ yín o.
Àmín o.
Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ṣeun. Àdúpẹ́. Ẹ lóò ṣọwọ́ ń yá. Ẹ lóò, ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Hello.
Ẹ lóò, ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Sharafadin Adékúnlé láti ìlú Port Harcourt.
Láti ìlú Port Harcourt, Sharafadin, ẹ bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ tàbí kẹ́ ẹ sún kò ń bẹ̀. Èyí ò ti rebete. Ọ̀yá Adéọlá Ìmọ̀, ìbéèrè mi rèé. Wọ́n lẹ́yìn ẹ̀yin obìnrin eléré orí ìtàgé, ẹ̀ máa fọkùnrin, ẹ̀ máa fakọ ṣakọ. Bó o nìyí ò ti rí ẹlòmíín bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọyẹ dáhùn ìbéèrè náà.
Ẹ mọ̀, oníkálukú a wá láti ìdílé tó yàtọ̀. Bí wọ́n ṣe kọ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gẹ́gẹ́ bí èmi ò, mo lè sọ̀rọ̀ nípa èmi nìkan, mi ò kí ń fi anybody ṣakọ. Nǹkan tí mo bá fẹ́ ṣe ni màá kọjú sí.
Lẹ́ẹ̀kọjú sí.
So, mi ò kí ń fi anybody ṣakọ. Bẹ́ẹ̀.
Ọ̀dà ẹ̀já wa wò báyìí, ṣé adé orí yín ṣó gbà yín láàyè láti máa ṣe iṣẹ́ orí ìtàgé, àti wípé ṣé ẹ rò wípé tẹ́ bá ń tẹ̀ wájú, ṣé kò ní í di wípé fèrè orí ìtàgé yìí sílẹ̀? Kí lẹ́ ṣe tírú ìṣẹ̀lẹ̀ ń bá ṣẹlẹ̀? Ẹ dúró, mò ń bọ̀, ẹ jẹ́ ń gbé pè yìí. Ẹ lóò ṣọwọ́ yá o.
Hello.
Ẹ lóò, ó ṣọwọ́ obìnrin, ẹ kú rọ̀lẹ́.
Àwọn ń yá o.
Ọwọ́ ń yá, tá ló bá sọ̀rọ̀ láti bọ̀?
Èmi náà fẹ́ orúkọ tèmi ni Adéníkè Àrẹ̀lá.
Láti?
Láti Òṣogbo.
Láti Òṣogbo Òròkì, ọ̀ya.
Bẹ́ẹ̀ni. Èmi náà fẹ́ gbàdúrà fún wọn ni pé lórúkọ Jésù, Ọlọ́run jẹ́ kí wọ́n máa lọ sókè o.
Àmín o.
Wọn ò lè jábọ́ lágbára Ọlọ́run o.
Àmín o, àmín o, àmín o, àmín o. Ẹ ṣeun, àdúpẹ́ màámi láti Òṣogbo Òròkì. Ẹlòmíín ń bẹ ń bẹ. Ẹ lóò ṣọwọ́ yá o.
Hello, ẹ káàsán o.
Ẹ káàsán, ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Samuel Olúwaṣẹ́gun láti Àkúrẹ́.
Láti Àkúrẹ́, olóyè mẹ́kùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń gbàdúrà kan fún Adéọlá Ìmọ̀.
Ẹ lágbára Ọlọ́run, wọn á máa ròkè sí inú.
Àmín o, àmín o.
Wọn ò ní wálẹ̀ lágbára Ọlọ́run.
Àmín. Ǹjẹ́ ẹ ní ìbéèrè fún báyìí?
Àwọn náà wọn á fẹ́ gbé wọn á jẹgbẹ́ lọ náà.
Àmín o, àmín o. Ìbéèrè wo lẹ ní?
Ẹ̀mí ìgbéraga ò ní gbé wọn wọ.
Àmín o, àmín o, àmín o. Ọ̀dà, ẹ ṣeun.
A ní akínwọn.
Ẹ ṣeun. Ẹlòmíín bẹ̀ ń bẹ̀. Ẹ lóò ṣọwọ́ yá.
Hello.
Tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Ẹlòmíì bẹ̀ ń bẹ̀. Ẹ náà sọ́wọ́ yá. Ọwọ́ yá.
Ẹ bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ tàbí kẹ́ ẹ sún kò ń bẹ̀. Tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín, tẹlifíṣàn là ń pè bẹ́ẹ̀, ẹ yí tẹlifíṣàn yín lẹ̀ nìkan ni. Adéọlá Ìmọ̀mọ́ bínú. Ẹ lóò sọ́wọ́ yá. Èyí ò ti rebete, ṣe mọ̀ pé kọ́lọ́wọ̀n ọ̀ṣàánú ayé ò jẹ́ ń gbádùn, ọ̀sán jẹ́ ni ayé gbàgbé lọ. Lórí ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ dáhùn ìbéèrè òun lẹ́yìn ìpè ẹyọ kan yìí. Ẹ dáhùn ìbéèrè òun lẹ́yìn ìpè ẹyọ kan yìí. Ẹ lóò ṣọwọ́ yá. Ẹ lóò, ta là ń bá sọ̀rọ̀ láti bò? Ó ti rebete, ó yẹ dáhùn ìbéèrè yìí o.
Ẹni tí mi tí màá rí, torí kò tẹ̀sán pàdé orí wọ́n kọ́ wò pé mi tí màá rí bọ̀, ẹni tí mò ń fẹ́, ó nífẹ̀ẹ́ sí ẹni tí ó bá ṣe eré orí ìtàgé, so mi dẹ̀ rí pé mi rò pé ó lè sọ pé má ṣe mọ́, tó nífẹ̀ẹ́ sí bẹ́ẹ̀.
Tọ́ ọ̀dà, ẹ jẹ́ ń gbé pè yìí. Ẹ lóò ṣọwọ́ yá.
Hello.
Hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán. Ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Ẹ káàsán sá.
Ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Láti Èjìgbò, Saheed.
Láti Èjìgbò, Mr Saheed láti Èjìgbò. Ẹ bá mi gbàdúrà kan fún Adéọlá Ìmọ̀.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, ìràwọ̀ yóò ní wọmi o.
Àmín o, àmín o, àmín o.
Gbogbo ibi tí ẹ̀ ń rokore sí àti tẹ̀ ń rokore sí, orí ó ta àtibẹ̀ wáyé rí o.
Àmín o, àmín o.
Gbogbo tẹ́ ẹ ní lọ́kàn nínú iṣẹ́ tíátà, pẹ̀lú ògo Ọlọ́run yóò tó yín lọ.
Àmín o, àmín o, àmín o. Ẹ ṣeun, dúpẹ́ dúpẹ́. Ẹ ṣeun, àdúpẹ́. Ọyá, ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, ká máa kó gbà wọlé fún tòní, torí ọjà tí ilẹ̀ ti ń ṣú. Àmọ́ Adéọlá Ìmọ̀, mo fẹ́ kẹ́ ẹ gba àwọn tó jẹ́ olólùfẹ́ yín, àwọn tó jẹ́ ọ̀dọ́ bíi tiyín tó jóbìnrin, mo fẹ́ kẹ́ ẹ gbà wọ́n nímọ̀ràn. Ẹ gbóhùn sókè láti gbà wọ́n nímọ̀ràn bí àṣà àwọn wòlíì.
Àkọ́kọ́, kó má fi àdúrà sílẹ̀, torí àdúrà ni ohun gbogbo, òun dẹ̀ ní ìpìlẹ̀ ohun gbogbo, òun dẹ̀ ní ìparí ohun gbogbo. So ìyẹn ni first major thing téèyàn ò gbọ́dọ̀ fi sílẹ̀.
Kí wọ́n má fàdúrà lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀kejì, nǹkan téèyàn bá ń mọ̀ ṣe, kó tẹra mọ́, kó máa ṣe é lọ, torí bó pẹ́ bóyá, ẹni tí yóò ti expect, ẹni tí yóò tiẹ̀ mọ̀, á kàn déédéé péyàn pé, "Hello, ṣé orúkọ ẹni kíní kan kíní kan, mo ní nǹkan báyìí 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 fún ẹ." So ìyẹn jẹ́ nǹkan ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, kéèyàn máa ṣọ́ ọ̀rọ̀ ẹnu. Kò ń ṣe ohun gbogbo nìyẹn máa ń sọ. Èèyàn máa ń mọ̀ síkù bí àgbà ni. Kò ń ṣe ohun gbogbo nìyẹn máa ń sọ. Ẹ̀kẹta, èèyàn gbọ́dọ̀ máa gbọ́ nǹkan tí àwọn òbí èèyàn bá ń sọ. Gẹ́gẹ́ bí àwọn òbí mi, tí n bá fẹ́ ṣe fíìmù, màá sọ fún wọn pé nǹkan báyìí báyìí ni mo fẹ́ ṣe. Tó bá ní kí n má ṣe, mi ò ní ṣe. Àwọn ló mọ̀ nǹkan tó rí, torí àgbà làwọn tó wọ́n rí nǹkan jù mí lọ. So ìyẹn wà bẹ́ẹ̀. So the last one, èèyàn gbọ́dọ̀ fojú sí nǹkan tí èèyàn fẹ́ ṣe. Kò ń ṣe pé focus, like kíyàn wà focus lórí nǹkan tí èèyàn fẹ́ ṣe.
Kó wà determined.
Bẹ́ẹ̀ ni, kó wà determined. So
Ẹ ṣeun, àdúpẹ́ fún tòní. Adéọlá Ìmọ̀ ìtumọ̀ gbé yín wá lọ́pọ̀ ọgbà, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ ṣèlérí kan fún wa pé tá a bá ní kẹ́ ẹ fún wa ní nọ́mbà àwọn tẹ́yìn náà ní pẹ̀tọ́ àwọn gbajúgbajà yìí ó wù yín o káwọn náà wá sórí ètò yìí, ṣe á láǹfààní ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ bá ń dágbére fáwọn aráalé, àkókò ti lọ.
Ẹ̀mí aráalé, ẹ ṣé o, ẹ ṣé o, mo dúpẹ́ o. A tún máa máa rí yín nígbà míì. Ẹ ṣé.
Àmín. Ìní láǹfààní láti gbé pè mọ́ Adéọlá Ìmọ̀. Ẹ jẹ́ n gbàdúrà yìí fún yín torí àkókò wa. Ìbànújẹ́ ò ní dé bá yín o, ẹkún òṣè ò ní dé bá yín o, lílọ bíbọ̀ yín ò ní báráyé nú. Ilé tẹ́ ẹ jókòó sí gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá ọmọ, kò ní jẹ́lé ìbànújẹ́. Gbogbo ohun yòówù kó lè jẹ́ ìbànújẹ́ ńbẹ, Ọlọ́run ó ti parẹ́ kẹ́ ẹ tó débẹ̀. Ọlọ́run ó wàá ṣe yín ní ẹni tí ó máa wà wájú, ẹ̀ ní wà lẹ́yìn láì fà àbàdà. Ohun gbogbo tó jẹ́ tiyín, Ọlọ́run ó ṣe é ní rere o. Ayé ń fẹ́ yín báyìí, àìní fẹ́ yín mọ́, Ọlọ́run ò ní jẹ́ ó ṣẹlẹ̀. Ayé ń tẹ̀lé mi, ó yàtọ̀ sáyé ń ṣe mí. Ayé ọmọ tẹ̀lé yín, ayé ò ní ṣe yín lágbára Ọlọ́run ọba mi àláwòrán bí títí ọjọ́ mi ìtàtúnjọ máa pàdé. Ẹ ṣeun, adúpẹ́ o, àtún máa gbé yín wá. Dókítà Ọlámídé agbèmí ṣe tán relé ìdárò, àlùkò mi ṣe tán relé ìkósùn, lékeleke mi ṣe tán relé ìkẹfun. Mo relé tí Kaftan Television Yorùbá fún mi ní ìlú Àbújá. Mi ní láǹfààní láti gbé ìpè ẹ̀yìn ara lé mọ́. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pe Dókítà Ọlámídé lẹ́yìn ètò, nọ́mbà mi rèé: 08034865342, 08034865342. Títí ọjọ́ 8 tájọ máa pàdé. Òjò pátápátá pátá fi kókò lu bàtà ya pátápátá àpàpàtà lórí àpáta fẹ̀rẹ̀ akátá pátá sẹ́nu jẹ́rìn akátá tó sì lórí àpáta pátápátá alápàtà bí ń ṣe alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà ọ̀pẹ̀lẹpọ̀ nípa tọ́lọ́run bá mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà ní pátápátá. Títí ọjọ́ 8, ó ṣe kíni o, ó tàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.